Ẹ̀yin tèmi, ìjẹ́ ti wo fíìmù Agbógunlérí apá kejì? Apá kejì fíìmù yìí òun ni a fẹ́ sọ lénìí nípa Agbógunlérí, fíìmù Agbógunlérí. Ẹ̀yin tèmi, ẹ tara ṣàṣà láti lọ wo fíìmù yìí. Tí ẹ ò bá ti wò ó, ẹ lọ wò ó torí wípé fíìmù ọ̀hún ó dùn, ó nárinrin. Ẹ̀yin tèmi, ẹ má ṣe ṣaláì wo fíìmù yìí. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí tàbí ẹ ń bá fídíò wa pàdé fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, fíìmù Agbógunlérí Pàǹtẹ̀tẹ̀, bí àwọn Yorùbá ṣe ń sọ, Agbógunlérí Pàǹtẹ̀tẹ̀. Ah, fíìmù yìí, fíìmù tí ó dùn ni o, fíìmù tí ẹ máa nífẹ̀ẹ́ sí gidi gan ni. Ẹ̀yin tèmi, lọ́kùn mọ̀ wípé a ò kí ń mú àwọn fíìmù tí kò bá gbádùn, a ò kí ń mú wá fún yín lórí ètò wa níbí. Fíìmù yìí, ẹ máa like rẹ̀, máa gbádùn rẹ̀. Òṣèré wo lẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí? Ní tèmi o, Ọdúnládé Adékọ́lá ni mo nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Agbógunlérí. Kí lórúkọ òṣèré tí ẹ̀yin nífẹ̀ẹ́ sí jù? Ẹ tẹ orúkọ òṣèré yìí, ẹ tẹ ìdí kan pàtó tí ẹ fi nífẹ̀ẹ́ òṣèré yìí, ẹ tẹ sínú comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀. Lónìí, a kò ní rí jù báyìí lọ. Ire lójú wọ́ màrí, ó tún dọjọ́ mi ọjọ́ rí, ó dìgbà.